Ẹ̀yin tí wà lórí ìkànnì Àlùjọ TV, mo sọ fún yín pé ọ̀rọ̀ Rolex Dee yìí, ọ̀rọ̀ tí ó bí wàhálà, tí ó bí wàhálà gidi ni. Àwọn Yorùbá ní ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́, àwọn kan làádẹ́ẹ̀dẹ́ báyìí o, gbogbo ojú ni o. Àwọn woman rights activists nílùú Ìbàdàn, wọ́n mà ti jáde lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ìwà tí bàbá wa Ọmọyẹlé Sowore, èyí tí wọ́n jẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, pé ìwà tí wọ́n wù, àgàgà èyí tí wọ́n lọ ṣe ní station, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Alhaji Taye Currency, wọ́n níwà yìí, wọ́n ló kù díẹ̀ káàtó, àti pé kò bá òfin mu kéèyàn ṣe bẹ́ẹ̀ yẹn máa sọ̀rọ̀, àti wípé ìwà tó wù yìí ó dàbẹ́ ni pé bíi pé kí ni àwa ò ní sọ ẹ. A máa gbọ́ lẹ́nu arákùnrin tí wọ́n ń sọ̀rọ̀ yìí lára àwọn kan nínú woman rights nílùú Ìbàdàn. Wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wo nǹkan tó bá gbà láàfún kí Ọmọyẹlé Sowore kó máa lẹ̀ mọ́ Káyọ̀dé ọ̀wọ́n ọ̀wọ́n mọ òfin lábẹ́ òfin, pé Alhaji Taye Currency náà ní àǹfààní láti protect orúkọ yẹn, ni pé láti jà fún orúkọ rẹ̀, pé kéèyàn má ba orúkọ rẹ̀ jẹ́ o, pé gbogbo èyí tí Ọmọyẹlé Sowore èyí tó wá ń ṣe pé kíní kan kíyàn kan máa lẹ̀ mọ́ wa jàre, amòfin amẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà lẹ́nu arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ Àlùjọ TV, Àlùjọ TV náà lẹ́ ń wò yìí. Ẹ jọ̀wọ́, ẹ drop comment bó bá ṣe lọ́dọ̀ yín, ẹ follow wa dáadáa kí ẹ lè máa rí àwọn nǹkan báyìí báyìí, àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ kákàkiri kí ẹ lè máa rí. Ẹ ṣé gan ni tẹ́ ń follow wa.
Pé a ti approach àwọn ọlọ́pàá láti wò wípé ṣé lóòótọ́ àti lódodo ni àwọn ọlọ́pàá ni wọ́n fi ìyà àbí ni wọ́n fi ọwọ́ ọlá tàbí Alhaji Taye Currency fi ọwọ́ ọlá gbá Rolex D ní ojú látàrí pé bóyá wọ́n wà influential. But on getting to the police station, I realized pé àwọn ọlọ́pàá ti even wọ́n ti conclude investigation wọn, wọ́n dẹ̀ ti gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́, tó yẹ pé ilé ẹjọ́ ló sọ wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n lọ fi sí custody wọn pending the time tí kóòtù máa fi ṣe kíni tó máa fi wọ̀ wọ́n sí, tó máa fi kúrò l'holiday. So eléyìí tí Comrade Ọmọyẹlé Sowore wá ṣe lórí social media láti wá máa sọ yìí pé kí Alhaji Taye Currency yìí pé kán discontinue kán no kán sọ pé káwọn ọlọ́pàá discontinue matter yẹn, ọlọ́pàá ò ní agbára. Even the judiciary does not have the power, they do not have the means, they do not have the resources to discontinue this matter. So far the suspect is still on ground, tó dẹ̀ sì dúró lórí pé àwọn fẹ́ ṣe case yìí. Mo lérò yìí pé àgbàlagbà ní Comrade Ọmọyẹlé Sowore, tí mo dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ìrírí wọn àti ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn agbófinró ní orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n approach Alhaji Taye Currency pẹ̀lú ọgbọ́n àti òye bí èèyàn ṣe máa ń lo alternative dispute resolution láti wá ọ̀nà àbáyọ, láti ṣe nǹkan tí à ń pè ní ìtùbínùbí tí a máa fi yanjú ọ̀rọ̀ ló yẹ kí wọ́n ṣe fún Alhaji Taye Currency. Ìyẹn náà ló jẹ́ ká sọ yìí pé lórí matter yìí, iléeṣẹ́ wa ti ready báyìí, a dẹ̀ ti gbáradì láti fún àwọn ọlọ́pàá ní ètò àti ìrànlọ́wọ́ tí ó péye láti lè jẹ́ kí wọ́n continue case yìí bó ṣe tọ́ àti tí bó ṣe yẹ. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Alhaji Taye Currency náà, àwọn náà bùkátà sí kíni, wọ́n bùkátà sí ẹ̀tọ́ wọn lábẹ́ òfin tí òfin orílẹ̀-èdè yìí tó dẹ̀ fún wọn ní agbára wípé àwọn náà lè jà fún ẹ̀tọ́. Ìwà jà fún ẹ̀tọ́ wọn náà ni wípé kí wọ́n fi ọ̀rọ̀ tó àwọn agbófinró létí nípa ẹni tó bá ń bà wọ́n ní orúkọ jẹ́. Tí Rolex D bá wò wípé òun ní any personal issue pẹ̀lú Alhaji Taye Currency, a wò wípé ó yẹ kó gba ilé ẹjọ́ lọ tàbí kó fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí. Tó bá wò pé àwọn agbófinró ò ní ṣe nǹkan kan lórí ẹ̀, ó ní àǹfààní láti lọ bá àwọn women rights organization yìí pé kí wọ́n jọ, kí wọ́n bóun ṣe kíni kán bóun ṣe case yìí, tó yẹ pé you do not even have to have money before the women rights activists will come for you. So wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ case yẹn bó ṣe tó àti bó ṣe yẹ. Tí ó bá jẹ́ pé ó ní ẹjọ́ against tàbí ó ní ẹ̀sùn tó fẹ́ fi kan Alhaji Taye Currency yẹn, láwo pé ó yẹ kí ọ̀gá wa Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore kí wọ́n ṣe, kí wọ́n lo làákàyè gẹ́gẹ́ bí àgbàlagbà àti gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé a fún wọn ní ọ̀wọ̀ ní àárín àwùjọ àwa activist. So ìyẹn la wò pé ó yẹ kí wọ́n ṣe bọ́ lélẹ̀ tí wọ́n ṣe yìí, ó kù púpọ̀ káàtó, kò dẹ̀ bá làákàyè mu gẹ́gẹ́ bí ẹni tí orí ẹ̀ bá pé bí ó ṣe yẹ kí ọ̀rọ̀ òfin kó lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn náà ní ṣókí báyìí. Èmi tí mo bá yín náà sọ̀rọ̀ ní Comrade Ọládìméjì Yusuf, tí mo jẹ́ aṣojú Minders Organization for Human Rights and Social Development tí a wà ní ìlú Ìbàdàn. Ẹ ṣeun gan.